Wàhálà ńlá, wọ́n dáná sun ààfin ìlú Ìkìrun, wọ́n tún pa ọmọọba dànù. Ara kò rọ okùn, ara kò rọ adìẹ lọ̀rọ̀ dà ní gbogbo ìlú Ìkìrun tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Ọ̀sùn báyìí lórí báwọn ọ̀dọ́ ìlú náà ṣe dáná sun apá kan nínú ààfin náà lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, nítorí tí wọn kò fẹ́ kí Akírun, ọba Ìkìrun tuntun, Ọba Yínúsà Àkàdìrì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò wọnú ààfin. Kì í ṣe ìròyìn mọ́ pé látìgbà tíjọba tó kógbá wọlé lábẹ́ Alhaji Gboyega Oyetola ti kéde Ọba Yínúsà gẹ́gẹ́ bíi Akírun tuntun ní nǹkan kò ti fara rọ nínú ìlú náà mọ́, nítorí tí ọ̀pọ̀ àwọn aráàlú ní àwọn kò fẹ́ ọkùnrin náà àti pé òun kọ́ ní ipò Akírun tó sí nítorí Ifá kọ́ ló yàn án. Ní kété tíjọba Ọ̀sùn yan Ọba Yínúsà làwọn ọ̀dọ́ ìlú tí ń lọ́ọ́ fi àgádágodo tilẹ̀kùn ààfin Ìkìrun pa. Bẹ́ẹ̀ ni wọ́n tún so oògùn mọ́ ẹnu ọ̀nà láti má ṣe jẹ́ kí kábíyèsí wọ ààfin. Lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ni àwọn ọlọ́pàá gba ààfin náà lọ láti fagídí já ilẹ̀kùn wọlé kí wọ́n lè jẹ́ kí kábíyèsí wọnú ààfin láti bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀. Ṣùgbọ́n táwọn ọ̀dọ́ fa ìbínú yọ tí wọ́n dá àwọn ọlọ́pàá náà lọ́nà, èyí tó jẹ́ káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn àti tajútajú, tí wọ́n sì fìbọn náà pa ọmọọba kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Ọmọọba Lukman Gbolérù. Ikú Gbolérù yìí gan-an ló bí àwọn ọ̀dọ́ ìlú Ìkìrun nínú, tí wọ́n sì gba ẹ̀yìn lọ dáná sun ilé kan tó wà nínú ààfin. Níṣẹ́ lọ̀rọ̀ di bí kò lọ kí ó yàgò lọ́nà tí ìbọn ń dún lákọlákọ, tí gbogbo ìlú Ìkìrun sì dàrú. Nínú ọ̀rọ̀ rẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn, arábìnrin Yẹ́misí Ọ̀pálọ́lá ní àwọn ọlọ́pàá kò pa Gbolérù tàbí ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ló ní lẹ́yìn táwọn ọ̀dọ́ ìlú náà dáná sun ààfin táwọn ọlọ́pàá ránṣẹ́ pé àwọn panápaná làwọn aráàlú náà tún kọ lu àwọn panápaná náà tí wọ́n sì ṣe wọ́n léṣe, ṣùgbọ́n tó láwọn ti dá àlàáfíà padà sílùú Ìkìrun.